International Day of the Girl Child. Obìnrin ni mí, mo pé lọ́lá. Obìnrin ni mí, màá rìn máa ṣoge. Tẹrutẹru àti tìyanu tìyanu lè dá mi. Aṣẹ̀dá dá mi dáadáa pẹ̀lú àwọn àwòmọ́ni rere. Èyí ni ọkàn mi sì mọ̀ dájúdájú. Gbogbo ara ni mo fi ṣẹwà, kò sì sí àṣìṣe nínú ìṣẹ̀dá mi. Lára àwọn nǹkan abẹ̀mí tí aṣẹ̀dá dá ni ènìyàn jẹ́. Takọtabo sì ni aṣẹ̀dá dá wa. Ó dá wa lọ́kùnrin, bákan náà ló tún dá wa lóbìnrin pẹ̀lú àwọn àbùdá rere. Wàyí o, gbogbo ọjọ́ 11 oṣù kẹwàá ọdọọdún ní àjọ ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè àgbáyé yà sọ́tọ̀ láti fi ṣàmì ọjọ́ àwọn ọmọbìnrin lágbàáyé. Pàtàkì ọjọ́ yìí ni láti ṣàgbélárugẹ ẹ̀tọ́ àwọn ọmọbìnrin àti láti tún wá ọ̀nà àbáyọ sí àwọn ìpèníjà tí àwọn ọmọbìnrin ń là kọjá. Lọ́jọ́ yìí kan náà la tún máa ń ṣe ìtanijí ohun ìlanilọ́yẹ̀ nípa ìbáradọ́gba láàrin akọ àtabo táwọn olóyìnbó ń pè ní gender equality, tó fi mọ́ àwọn ojúṣe ọmọbìnrin láwùjọ. Ní báyìí ná, ẹ̀yin òbí àtàwọn alágbàtọ́, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọbìnrin wa, ẹ jẹ́ ká fìfẹ́ hàn sí wọn, ẹ jẹ́ ká fún wọn ní ẹ̀kọ́ ilé àti ẹ̀kọ́ ìwé kí àwọn náà lè jẹ́ èèyàn lọ́jọ́ iwájú. Ẹ̀yin bàbá, ọ̀nkú àti bùrọ̀dá, ẹ má jẹ́ ká fi ọwọ́ ọlá gbá àwọn ọmọbìnrin lójú, ẹ má jẹ́ ká dáwọ́ tẹ ẹ̀tọ́ wọn, ẹ má jẹ́ ká fìyà jẹ wọ́n, ẹ má jẹ́ ká fipá bá wọn lò pọ̀. Iyọ̀ àti adùn ni àwọn obìnrin jẹ́ láwùjọ, ẹ má jẹ́ ká dẹ́yẹ sí wọn. Ipa tí obìnrin ń kó nínú ilé, láwùjọ àti lórílẹ̀‐èdè kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Fún ìdí èyí, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọbìnrin wa kí á sì fún wọn ní ìtọ́jú tó péye. Happy International Day of the Girl Child 2023.